Káràkátà káràkátà sẹ́. Káràkátà jèrè. Èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà. Èrè jíjẹ o, ilé ayé kò dára fún mi. Ìráyé gbé gbogbo ohun tí mo bá ṣe o. Èrè ní tèmi, káràkátà o. Lórí ètò káràkátà, polówó ọjà o, kò lè ra jíjẹ o. Lórí ètò káràkátà, àwọn ẹni tiwa. Ìyáàfin Latifah Abíọ́dún aya rẹ̀ jẹ́ Yobi, olótú ètò ń retí ẹ. Lórí ètò káràkátà, àwọn ẹni tiwa. Ìmọ̀ ọmọ Olùsọ, olótú àgbà, ó ṣe gudugudu méje. Lórí ètò káràkátà, àwọn ẹni tiwa. Aago 5 ságogo 6 lọ́jọ́ Tuesday. Lórí ètò káràkátà, àwọn ẹni tiwa. African Portal Radio lórí Facebook pẹ̀lú YouTube. Lórí ètò káràkátà, àwọn ẹni tiwa. Waterkloof, Pretoria ní South Africa láti jọ. Lórí ètò káràkátà, àwọn ẹni tiwa.
Bẹ́ẹ̀ ni, àràǹbàdà ní tiwa, Waterkloof la wà tá ti gbé ń ṣe mùkúlùmù kẹ̀ǹkẹ̀. A kí onílé, a kí àlejò, a kí gbogbo etí tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé a kú ìbẹ̀rẹ̀ oṣù tuntun ti Tuesday yìí nínú oṣù October. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní oore ọ̀fẹ́, tó fún wa ní okun, tó fún wa ní agbára, tó fún wa wà láàyè, tó fún wa wà láàyè ara wa, tí ò jẹ́ ká wà lórí ìdùbúlẹ̀ àìsàn, tó máa fi ẹgba fún wa ní oúnjẹ, tó máa bẹ̀ wá ká tó jẹun, tó tún fún wa ní àǹfààní láti tún wà lórí ètò lónìí, lórí ètò Káràkátà lètò, ètò ní Káràkátà. A kí gbogbo àwọn olólùfẹ́ káràkátà káàkiri àgbáláyé, gbogbo tí a ti gbé ń pé wa pé a kú déédéé ìwòyí, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo àgbáláyé, pàápàá jùlọ àwa tá a wà ní South Africa. Ṣùgbọ́n dàbẹ́ ni pé àṣẹ̀ṣẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú àsìkò òtútù báyìí, bó ti wọn Olúwa, òun ló ń ṣe ọlá. A lè bí léèrè, a lè bá wọn sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ tẹ́nu ṣe tún rí báyìí láti bí ìjẹta sí àná ní ojú ọjọ́ ọ̀dọ̀ wa tún ti yàtọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti tún rí ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù kẹwàá. Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti January, February, March, April, May, June, July, August, September, October. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò dànù, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù, àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run wà láàyè fún wa. Ó ní àwa ni ti àyànfẹ́ òun. Ó tún fún wa ní oore ọ̀fẹ́ láti tún wà lójú òpó ètò yìí ní òní, láti tún máa sọ̀rọ̀, láti máa fọhùn bí ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù bí mo ti wí lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣègbé, ló ti bá coronavirus lọ, àmọ́ Ọlọ́run fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ tó dájú láti tún wà ní ààyè àti ààyè ara wa. Ẹ ká máa fi Fẹ́mi Sólà yìí, ká máa fi ṣí ètò yìí lónìí lórí ètò Káràkátà.
Ṣe nínú ayé mi sọ́lá, èmi ò yìn ọ́, Ọlọ́run mi, gẹ́gẹ́ bí mo ti ṣe lóní Olúwa.
Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́.
Máa gbé ọ̀gá.
Alààyè ni ó máa yìn ọ́. Gẹ́gẹ́ bí mo ti ṣe lóní Olúwa.
Ìlú ni mo sọ ọba òkú, èló ni Jésù mi gbà? Èló ni mo sọ ọba òkú Sátánà forí rẹ̀ lórí ayé mi bóyá náà.
Èló ni mo sọ ọba
Bẹ́ẹ̀ ni, èló la ti san fún Ọlọ́run fún àǹfààní tó fún wa, fún èémí tá à ń mí sínú, fún atẹ́gùn tá à ń gbà sí ara wa, èló là ń sọ fún gan? Èló ni owó ọpẹ́ wa ní ọ̀dọ̀ Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò mọpẹ́ dá ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jí lónìí, ló ṣe ń jí báyìí, á kàn máa sáré lọ ni pé ah, òun ti late ibi iṣẹ́ o, òun ti late ibi iṣẹ́ ni. Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́, tó mú wa sùn lánàá, tó tún mú wa jí ní òwúrọ̀ yìí, èló gan ni a ti sọ fún, èló gan ni à ń sọ fún èémí tá à ń mí sínú gẹ́gẹ́ bí alààyè? Ẹ ká máa fi orin yìí jẹ̀gbádùn, ká máa fi wọlé sórí ètò yìí níkọ̀ọ̀kan èjèèjì. Gbọ̀n lólùfẹ́ káràkátà, lẹ́ẹ̀kan sí ẹ máa wọlé, ẹ ká jọ bẹ̀rẹ̀ ètò yìí lónìí. A fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ni tó tún fún wa ní àǹfààní láti tún wà ní ààyè àti ààyè ara wa ní òní lórí ètò káràkátà lètò.
Èló èló ní Jésù mi gbà ó? Èló ni mo sọ ọba ògo lórí mi? Èló ni ọba ògo? Èló ní Jésù mi gbà ó? Àwímáyẹ̀wò. Mo sọ wípé èló ni mo sọ bí mo ṣe jẹ́? Èló ni mo sọ bí mo ṣe rán? Bí mo ṣe ń polókè bàbá, èló ni mo sọ? Bí màá gbowó lọ́wọ́ mi, égbò mi lọ́wọ́ bàbá o.
Èló ni mo sọ ọba ògo?
Ọlọ́run
Èló ni Jésù mi gbà?
Kábíyèsí.
Èló ni mo sọ ọba ògo? Oore rẹ̀ lórí mi.
Bẹ́ẹ̀ ni, kó máa roll, kó máa sẹ́lẹ̀ńkẹ́jọ, ẹ máa wọlé níkọ̀ọ̀kan sórí ètò yìí. Gbogbo ẹ̀ lólùfẹ́ káràkátà lètò, ètò ní káràkátà. Àwa náà ni ẹyẹ kan kì í jẹ́ àṣà. A ti wà lórí ètò yìí ní òní, a ti wà lórí ètò káràkátà lètò, ètò ní káràkátà Tap TV. Bẹ́ẹ̀ ni, orí òkè Waterkloof làwa wà lọ́wọ́lọ́wọ́ tá a ti gbé ń ṣe mùkúlùmù kẹ̀ǹkẹ́. Ẹ máa wá nǹkan fìdílé, gbogbo ẹ̀yin lólùfẹ́ káràkátà, kẹ́ tún máa wọlé sórí ètò yìí lọ. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Abíọ́dún aya Ọ̀jẹ́yọmí, ọmọ ẹni tí mú kókó wíwé èrè lóṣè mo lè jóyè ẹ̀yọ̀. Bákan náà, mo tún máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káràkátà ní orúkọ ọ̀gá mi Joshua Olósan, àwọn yẹ kó ṣeé ṣe fún wa lójú òpó ètò yìí lónìí láti lè máa gbóhùn mi tí ohùn mi fi ń jáde tòò sí otí gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa lónìí. Lórúkọ ọ̀gá mi, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo àwọn tó ń wọlé sójú òpó ètò yìí ní ìkọ̀ọ̀kan. Ẹ máa wọlé, ẹ kájọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí pé lónìí kí ni ìdí ọpẹ́ wa, èló gan-an ni a ti ẹ̀ ń sọ fún Ọlọ́run fún èémí tí à ń mí, tó tún fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní tó dájú láti wà ní ààyè àti ààyè ara wa, ní ààyè tí a sì ní ọgbà ẹ̀wọ̀n, tí a sì ní hospital ní ìdùbúlẹ̀ àìsàn. Ẹ ká máa fi orin Fẹ́mi Solar yìí ká máa fi wọlé sójú ètò yìí ní ìkọ̀ọ̀kan.
Alààyè ni ó máa yìn ọ́ bàbá. Alààyè ni ó máa yìn ọ́ ọmọ. Òkú tó ti kú kò lè yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́ bàbá.
Alààyè ni ó máa yìn ọ́ bàbá. Alààyè ni ó máa yìn ọ́
Àwọn òkú ti sùn ọmọ.
Òkú tó ti kú kò lè yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́ bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́ bàbá.
Alààyè ni ó máa yìn ọ́ bàbá. Alààyè ni ó máa yìn ọ́ ọmọ. Alààyè ni ó máa yìn ọ́ Ọlọ́run ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, alààyè òun ni ó máa yin bàbá ní ògo. Òkú tó ti kú kò lè ṣe nǹkan kan mọ́. Tí ènìyàn bá ti sùn, tí ò bá ti jí mọ́, kò lè, tí ò lè dá apá gbé, tí ò lè dá ẹsẹ̀ gbé mọ́, kò lè yin Ọlọ́run. Alààyè nìkan ni ó yin Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ó tún fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní tá a gbọ́ èrò aburú sí ẹnìkọ̀ọ̀kan wa, pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ káràkátà ní tilétoko. A kí onílé, a kí àlejò pé a kú àsìkò yìí. A ti wà lójú òpó ètò yìí lónìí. Ẹ máa wọlé sójú òpó ètò yìí ní kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin olólùfẹ́ káràkátà lètò, ètò ní káràkátà. Èmi náà ni ọmọ yín Queen Latifat, mo ti wà lójú òpó ètò yìí lónìí. Bákan náà, mo fi àǹfààní kí gbogbo àwọn olólùfẹ́ Queen Latifat, gbogbo àwọn olólùfẹ́ káràkátà lètò, ètò ní káràkátà, fún iṣẹ́ ribiribi àti iṣẹ́ ìyàlẹ́nu tí wọ́n ṣe, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọjọ́ ìbí mi ní ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀hún. Mo kí gbogbo yín pé gbogbo ibi tí ẹ ti gbé mú owó, lágbára Ọlọ́run, àgbà náà ní wọbẹ̀. Mo dúpẹ́, mo wò pé ṣémi náà ni mo gba yìí tó yìí, lágbára Ọlọ́run, aṣọ yìí tí yín náà kò ní fàya. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, pàápàá jùlọ lórí ọjọ́ ìbí mi ní ọ̀sẹ̀ tó kọjá. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ kò ní dàpọ̀ mọ́ ayọ̀ gbogbo yín.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ ní ọwọ́ gbogbo yín ká gbogbo àwọn èèyàn tó fi messages ránṣẹ́ sí mi ní, àwọn èèyàn tó chat mi ní, àwọn èèyàn tó gbé oríṣiríṣi ẹ̀bùn jàǹkànjàǹkàn ká mi mọ́lé ni. Mo dúpẹ́ lágbára Ọlọ́run pé ìbànújẹ́ kò ní wọnú ayé tiyín náà. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o, mo mọ̀ ní oore. Pàápàá jùlọ gbogbo àwọn Golden Sisters Worldwide, ẹ ṣé gan ni láti ọ̀dọ̀ olórí wa, president wa ní UK. Mo dúpẹ́, mo rí ọwọ́ yín. Bákan náà láti Tap TV, wọ́n ṣe gudugudu méje àyà mẹ́fà fún ọjọ́ ìbí mi. Bákan náà gbogbo àwọn tó ṣe olùgbọ̀wọ́ káràkátà káàkiri àgbáńláyé. Bákan náà mo fi àsìkò yìí kí yín pé láṣẹ Èdùmàrè, ẹ ní mọ ìbànújẹ́. Ire olókun, ire ọlọ́sà, ire gúúsù, ire àríwá kó bẹ̀rẹ̀ sí ní wá yín ní gbogbo tẹ́ ti mówó tẹ́ ẹ ná lágbára Ọlọ́run, àgbànú ayé kò ní wọbẹ̀. Mo fi àsìkò yìí kí Noradi Hair Beauty Salon látòdìdí Kimberley náà ti wá láti wá celebrate mi ní last week Monday. Ẹ ṣé gan ni, lágbára Ọlọ́run àní bàjẹ́ ní ọwọ́ ara wa. Bákan náà T-Boss J Promotion, àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà ní Merlin Mall ní last week Monday. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Bákan náà ni mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Jerry Travel and Tour. Lágbára Ọlọ́run ẹ ní mọ ìbàjẹ́, ìbàjẹ́ ayé kan kò ní wọnú ilé yín láṣẹ Èdùmàrè. Ẹ ní rí ìdààmú lórí ọmọ, ẹ ní rí ìdààmú nínú ilé yín. Bákan náà lẹ́yìn òdẹ ní dàrú. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Àríkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ aya Fásan, mo dúpẹ́ lọ́wọ́ aya Jackson bákan náà, bẹ́ẹ̀ ni àti ìyáàfin Ruth, wọ́n ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Mo ń fi àsìkò yìí dúpẹ́ bákan náà ní ọwọ́ ọ̀gá mi Joshua Olúsan fún gbogbo ohun ribiribi tí wọ́n ṣe ní àsìkò yìí. Lágbára Ọlọ́run àní bàjẹ́ ní ọwọ́ ara wa, ẹ̀yin náà dẹ̀ ní dí ìbàjẹ́. Ká tó máa tẹ̀síwájú, Fẹ́mi Sola òun la pè lónìí fún appreciation láti dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Èló gan-an ni owó tá a san fún èémí tá a mí sínú wa, fún atẹ́gùn tí à ń gbà sí ara wa? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní ìdùbúlẹ̀ àìsàn báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ń fi ẹgba fún ní oúnjẹ, àmọ́ Ọlọ́run ò jẹ́ kí tiwa kó rí bẹ́ẹ̀. Ẹ máa fẹsẹ̀ rajó, ẹ máa wọlé sórí ètò yìí níkọ̀ọ̀kan èjèèjì. Queen Latifat àti wà lójú òpó ètò yìí lónìí lórí káràkátà lètò, ètò ní káràkátà.
Aláyé ni ó máa yàn òkú tí sùn fọ́fọ́lọ́. Bàbá jẹ́ kí n wà láyé, ilé máa yọ̀ torí pé mo wà láyé ni mo ṣe yìn ọ́. Òkú tó ti kú, ó lè yọ̀, aláyé ni ó máa yìn ọ́ ó bàbá.
Aláyé ni ó máa yìn ọ́ bàbá. Aláyé ni ó máa yìn ọ́.
Òkú ti sùn fọ́fọ́lọ́.
Òkú tó ti kú, ó lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́
bàbá.
Òkú tó ti kú, ó lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́ bàbá.
Torí mo wà láyé ni mo ṣe yìn ọ́ bàbá. Torí mo wà láyé ni mo ṣe mú tó bàbá. Ẹni tó ti kú tó wà nínú sáré kò ní lè tó ọpẹ́ bàbá ó ṣe. Ẹni tó ti kú ẹ máa lẹ́yìn ọ́, aláyé ni ó máa yìn ọ́ gẹ́gẹ́ bí mo ti ń ṣe jàre.
Aláyé ni ó máa yìn ọ́ bàbá.
A ó ṣe.
Aláyé ni ó máa yìn ọ́ ọmọ. Òkú tó ti kú, ó lè
yìn ọ́, aláyé ni ó máa yìn ọ́.
Bẹ́ẹ̀ ni alààyè ni ó máa yin Elédùmarè. Bẹ́ẹ̀ ni a ti wà lójú òpó ètò yìí lónìí lórí ètò káràkátà lètò, ètò ní káràkátà. A wà lójú òpó Tap TV, òkè gàgàrà ní òkè gàjòkè. Ọlọ́run ló wò wá tó dorí ẹwà fún wa nílé iṣẹ́ yìí. Ẹ máa pè sójú òpó ètò yìí lónìí. Ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àwa tí a wà láyé, tí a wà ní ààyè ara wa, ẹ máa pè wọlé, ẹ ká jọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa láti tún wà lójú òpó ètò yìí ní òní. Fún àǹfààní àwọn tí wọ́n mọ kókó ohun tí a fi wà níbí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò, tẹ́ ń jèrè, gbogbo ẹ̀yin alájàpá, gbogbo ẹ̀yin tẹ́ ń tajà, ẹ máa bọ̀ lójú òpó káràkátà lètò, ètò ní káràkátà ní the African Portal Star TV. Ẹ wá polówó ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń talé, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́lé, gbogbo ẹ̀yin tẹ́ ń ralé, gbogbo ẹ̀yin tẹ́ ń ralẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò, gbogbo ẹ̀yin tẹ́ ń ta góòlù, gbogbo ẹ̀yin oní góòlù káàkiri àgbáńlá ayé, ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ gold exchange, ẹ máa bọ̀ wá sí Tap TV, ẹ wá polówó ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe òwò alájàpá, ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta Nigerian foodstuff, ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín. Kò sí ẹni táwa bá dòwò pọ̀ tó ń pàdánù, bẹ́ẹ̀ ni ẹyẹ kan kì í jẹ́ àṣà. Ẹ máa bọ̀ lójú òpó ètò káràkátà yìí, ẹ jẹ́ ká jọ gbé ohun tí ẹ̀ ń tà, Ká jọ gbé ní arugẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ tí tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní wọn tiẹ̀ mọ̀ pa tiẹ̀ níṣẹ́ kankan lọ́wọ́ rárá tá tiẹ̀ ń ṣe nílùú South Africa tí a wà yìí. Ẹ máa bọ̀ wá sójú òpó ètò káràkátà, ẹ wá polówó ọjà yín. Ọ̀pọ̀lọpọ̀ ọjà ló ti dojúrú. Ọ̀pọ̀lọpọ̀ ọjà ní àwọn èèyàn tí wọ́n fẹ́ jí ọjà wọn mọ́. Ẹ máa bọ̀ ní orí ètò káràkátà yìí. Ẹ ká jọ ṣe, àjọṣe wa ni kò ní bàjẹ́. Ẹ ká fi ẹsẹ̀ kan pa dé ìlú Èkó ní Magodo Estate ní iléeṣẹ́ Kiki Grocery. Ara àwọn tó ń ṣolùgbọ̀wọ́ ètò yìí rèé. Ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín.
Oh yes! The African Portal Radio TV International announced new product foodstuff in Lagos, Nigeria. KK Grocery Stores. KK Grocery Stores, the number one leading importer and wholesalers of imported foodstuffs. You can get your bag of rice, beans, groundnut oil, palm oil, sugar, milk, semo, noodles, and many more. We sell in wholesales and retails at very affordable prices. We are located at number 1 Adeyemi Bus Stop, Olowora Road, Berger, Lagos. Telephone 081 829 52013, 081 829 52013. KK Grocery Stores, where food is an important part of a balanced diet. Powered by the African Portal Radio TV.
Bẹ́ẹ̀ ni, African Porters ni àwa wà tá ti gbé ń ṣe mùkúlùmù kẹ̀ǹkẹ̀. Kí ni ohun tó ń bà yín lọ́kàn jẹ́? Kí ni ohun tó ń jẹ́ kẹ́ máa ronú pé, ah, lockdown ti ti ọjà mi mọ́lé? Ẹ wá polówó ọjà yín ní orí ètò yìí. Àwa náà ni a lè bá yín ṣe é. Lẹ́yìn Ọlọ́run, àwa ló tún kù. Ẹ gbé ohun tí ẹ̀ ń tà wá sí ilé iṣẹ́ wa ní Tap TV. Ẹ jẹ́ ká jọ ṣe, àjọṣe wa ni kò ní bàjẹ́. Ẹ ṣé gan ni, Olóyè Adékànbí Táyé, mo ti rí ọwọ́ yín lójú òpó ètò yìí. Àró Olúwa ṣe mí lóore Moses, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá yìí kò ní fọ́. Ibi tẹ́ ti ń mú owó tẹ́ ti fi ń gbádùn wá yìí, lágbára Ọlọ́run, ọwọ́ yìí kò ní kan ìsàlẹ̀ àpò. Gbogbo àwọn olólùfẹ́ káràkátà ní ètò ní káràkátà. Ẹ máa wọlé sójú òpó ètò yìí ní kọ̀ọ̀kan. Ẹ ká jọ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti bá wa dòwò pọ̀. T-Boss J Promotion, ibi náà ni àtijọ́ ń ṣe mùkúlùmù kẹ̀ǹkẹ̀, láti ń bá wọn polówó ọjà wọn. Jeremiah Travel and Tour, bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ padà sílùú Nàìjíríà ni, gbogbo ẹ̀yin tí ẹ ti há sí ilẹ̀ South Africa, ẹ máa kàn sí iléeṣẹ́ yìí, ẹ lọ polówó, ẹ lọ ra tíkẹ́ẹ̀tì yín níbẹ̀ ní ẹ̀dínwó. Bákan náà, Molabis Fabric nílùú Èkó, àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn tí wọ́n ṣe olùgbọ̀wọ́ iléeṣẹ́ The African Portals àti káràkátà rẹ̀. Ẹ máa lọ síbẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ìyàwó, ẹ fẹ́ ṣe ìkómọ ni, ẹ fẹ́ mú aṣọ ẹlẹ́gbẹ́jọ dá, ẹ máa lọ sí Molabis kẹ́ lọ ṣe, ẹ lọ bá wọn da òwò pọ̀. Ẹ lọ ra àǹkárá tó yọrantí tí kì í bó, ẹ lọ ra lace tó jẹ ojú ní gbèsè. Ẹ máa lọ sí Molabis, ẹ lọ ṣe ní Ẹ̀pẹ́ ni àwọn wà, ẹ lọ bá wọn da òwò pọ̀. Láṣẹ Èdùmàrè, gbogbo ibi tí ẹ ti gbé mú owó, àgbànú ayé kan kò ní wọbẹ̀. Ǹjẹ́ bí a ti ń wọ oṣù kẹwàá yìí lọ, èní ní ọjọ́ Ìṣẹ́gun tó ṣíwájú nínú oṣù kẹwàá yìí, láṣẹ Èdùmàrè, àní ṣi ẹsẹ̀ gbé. Lágbára Ọlọ́run, àní fi àìsàn lògbà nínú oṣù yìí. Èyí tó kù díẹ̀ kí oṣù yìí kó parí, àní fi àìsàn lò. A fi àsìkò yìí pé gbogbo àwọn olólùfẹ́ káràkátà pé a ti wà lójú òpó ètò yìí, àyà ti bẹ́ sílẹ̀, ó ti bẹ́ sí ààrẹ, torí tí náà la ṣe wà níbí. Bí mo ti sọ lẹ́ẹ̀kan pé Tap TV, òkè gàjòkè ni. Ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa, ẹ wá polówó ọjà yín. Kò sí ẹni táwa bá dòwò pọ̀ tó pàdánù rè. Tó bá ti ń gbọ́ ìpolówó ọjà yín báyìí káàkiri àgbáńlá, wọ́n máa pè yín sọ́tùn, wọ́n máa pè yín sí òsì ní. Ẹ wo Coca-Cola, bọ́n ṣe lórúkọ tó wọn jẹ́ kó rẹ̀ wọ́n, wọ́n sì ń polówó ọjà wọn náà ni. Bákan náà ni à ń fi àsìkò yìí pé gbogbo àwọn tó wà ní orí SLN ní Sunnyside pé ẹ máa lọ sí Lifestyle Studio, ẹ lọ polówó, ẹ lọ ṣe fọ́tò yín níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ya fọ́tò kómọ, ẹ fẹ́ ya fọ́tò ìṣílé ni, ẹ lọ sí Lifestyle Studio, ẹ lọ bá wọn da òwò pọ̀. Ara àwọn tó ṣe olùgbọ̀wọ́ ètò yìí rèé. Gbogbo àwọn fọ́tò ìṣílé ni, fọ́tò kómọ ni, fọ́tò gbéyàwó ni, Lifestyle Studio ibẹ̀ ni kẹ́ máa lọ, ẹ lọ bá wọn da òwò pọ̀ ńbẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ní ṣe òwò ṣọ́ọ̀tì.
Lifestyle Photo Studio now at your doorstep. The number one photo studio with the best professional in keeping your memories alive. We partake in indoor and outdoor photography, production of photo books, photo enlargement and restoration of old photos. Our address, 88 Celia Street and Robert Sobukwe Street, Sunnyside, Pretoria, opposite Farmer Value. Telephone +276 7699 1416. Lifestyle Photo Studio. We give you a best shot.
Look your face.
Bẹ́ẹ̀ ni, Lifestyle Studio nìyẹn. Ẹ máa lọ síbẹ̀ ní orí ẹsẹ̀lẹ̀ ní àwọn wà, ẹ lọ bá wọn da òwò papọ̀. Bákan náà, a fi ẹsẹ̀ kan ya ìlú Èkó ní Molabis Fabrics. Gbogbo aṣọ tẹ́ bá fẹ́ rà ní aṣọ ìṣílé ní aṣọ ìkọ́lé, aṣọ ìgbéyàwó ni.
Everyone, Motlabis Fabrics is now at your doorstep. The only place you can get a quality, unique fabrics such as Swiss lace, jacquard, voile lace, atiku, dry lace, polished lace, and many more. All at affordable prices for wholesale and retail. Feel free to call or WhatsApp on 080 253 84205 or 081 149 315 45 or visit us at number 202 Lagos Road, Epe Animashaun Plaza, Motlabis Fabrics. We add a great values to all your occasions. Powered by the African Portal Radio TV.
Bẹ́ẹ̀ ni, African Quarters, àwa náà ni a tó bẹ́ẹ̀, ẹyẹ kan kì í jẹ́ àṣà.
Ṣàngódé o, ọ̀rọ̀ ọkọ ya o, àgbéná gẹ̀ǹgẹ̀ fèké lẹ́nu ya. Ṣàngódé o, ọ̀rọ̀ ọkọ ya o, àgbéná gẹ̀ǹgẹ̀ fèké lẹ́nu ya.
Ṣàngó Olúkòso Arẹ̀kú jáde, iná lójú iná lẹ́nu, àgàtà jẹ́rìjẹ́rì. Olúkòso àyànràn náà, ọmọ ìyá tápàdé ń pé, òṣó ńlá tí polówó lẹ́rù, ságìrì làgìrì ọ̀làgìrì kàkà bíbẹ́ dùn bọ̀. Ẹ bá ń fún Ṣàngó lórógbó. Arábàmí ò ní gbòbí lọ́wọ́ mi. Akọlógo tí ń wẹ̀wù òdodo. Arámọlókun bá wọn lọ. Ajífẹ̀jẹ̀ àgbò bọ́jú. Ṣàngó! Ṣàngó gbà mí lónìí, gbà mí lọ́la. Bọ́ ọ bá dọ̀tún la kọ́ wá gbọ́mọ ẹlòmíì. Olúkòso àyànràn náà ni mò ń ké sí. Àní bẹ́ẹ̀ bá wá ń gbóhùn èjìrẹ́ ọ̀kín akéwì akọni, tẹ́ ẹ sì ń gbóhùn òrékè lẹ́wà dúdú yẹmí. Ọba Ṣàngó, ọlá Ṣàngó, ọmọ bọ́badé, olúwawo ògbóni, ọba Ṣàngó Ọ̀gbàgì Àkókó, tìpínlẹ̀ Oǹdó káfàtà, ló ní kí n máa perí Ṣàngó bẹ́ẹ̀ tantantan. A kì í ṣe é mọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ rí baba láàfin wọn. Èjìkun Street, Ọ̀gbàgì Àkókó nípínlẹ̀ Oǹdó. Ibẹ̀ ni wọ́n kalẹ̀ sí. Kò tún lè wá wọn sí Aṣọ Àdó, ìpínlẹ̀ Èkìtì, àbí Ìyàmọ̀yè, ìpínlẹ̀ Kogi. Gbogbo àyè tó ti lè rí wọn ni wọ̀nyí kọ́mọ yé gbogbo mùtúmùwà. Ìwọ tó o bá lè wá sáwọn àyè wọ̀nyí, o lè pè wọ́n sórí ẹ̀rọ wọn. 08169214487 tàbí 08166811230 ni ẹ ti gbá wọn láago.
Ẹ bá ń pè Ṣàngó, òòṣà ẹni là gbé gẹ́gẹ́. Ẹ bá ń pè Ṣàngó, òòṣà ẹni là gbé gẹ́gẹ́. Ẹ bá ń pè Ṣàngó, òòṣà ẹni là gbé gẹ́gẹ́. Ẹ bá ń pè Ṣàngó, òòṣà ẹni là gbé gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni, ìbà òòṣà òkè tí gbogbo ayé ń péjú bọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáláyé, ẹ máa pè wá sí ojú òpó ètò yìí. Gbogbo ẹni tẹ́ fẹ́ kéwì ni, ẹ fẹ́ kí àwọn Àwọn òòṣà ńláńlá tẹ́ ń bọ ni, yálà ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ fẹ́ kí àwọn olólùfẹ́ yín ni, ẹ máa pè wá sójú òpó ètò Tap TV yìí ní orí ètò káràkátà. Ẹ wá polówó ohun tí ẹ̀yin ṣe fún àwọn ènìyàn kan gbọ́, kẹ́ lè bá a máa túbọ̀ máa jèrè sí. Òun la ṣe ń pè yín. Gbogbo ẹ̀yin ìjọ Kìrìsìtẹ́nì káàkiri, ẹ̀yin ìjọ mùsùlùmí káàkiri àgbáńláyé, á fi àsìkò yìí pè yín pé ẹ wá polówó iṣẹ́ Ọlọ́run káàkiri káwọn èèyàn lè gbọ́ yín. Lára ohun tí à ń ṣe ní orí ètò káràkátà òun rèé ní African Portals Òkè Gàjòkè. Ẹ máa bá wa ká lọ. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Ibo lẹ ti ń pè wá? Ẹ kú ìyálẹ̀ta o.
Ọ̀lẹ́ máa o.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ kú ètò.
Ah, bàbá nìyẹn, ẹ kú ọjọ́ mẹ́ta àti ìgbà díẹ̀.
Ọjọ́ kan máa pẹ̀lú o.
Yes sir. Lórí ètò káràkátà láwa o, ètò bàbá ètò ni.
Àní ká kí olóòtú náà ní pẹ́ kú sí ọpọlọ o.
Ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín sà. Ọwọ́ méjì fẹ́yàn kan o.
Àlàáfíà ni o, ẹ̀lẹ́ máa o.
Ẹ ṣeun gan sà. Bàbá mi, bọ́lá tí ń pè wá àti pé kí tún ni orúkọ yín lẹ́ẹ̀kan sí kí àwọn aráalé kan lè bá a máa gbọ́ yín.
Orúkọ mi ni Akíndé Akíntọ́lá Àmọ̀pé láti Prayer City.
Prayer City for all Nations.
For all nations.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ẹ tún tún orúkọ yín dá sí lẹ́ẹ̀kan sí torí àwọn èèyàn ò tí ì gbọ́ yín dáadáa.
Akínjídé Akíntọ́lá lórúkọ mi mà.
Wow, that's a good name. Ǹjẹ́ ẹ sọ lórí Facebook lẹ́nìí sà?
Bẹ́ẹ̀ ni o.
Mi ò tí ì rí ọwọ́ yín lórí Facebook o.
Ẹ máa rọ́wọ́ mi.
Ẹ bá wa share ètò yìí ní 50 times, bàbá.
A máa share rẹ̀, a máa like ẹ̀.
Bàbá, ìgbà wo lẹ̀ ń bọ̀ wá polówó ìjọ Prayer City ní orí African Portals?
A máa wá ẹ̀yin màmá wa lóòtú káràkátà àti bàbá Olùsàn, àwa náà ni ẹ̀rọ àjọ wa náà ni a máa wá sọ́dọ̀ yín, a máa wá polówó.
Ẹ wá polówó ìjọ yìí kí iṣẹ́ Ọlọ́run kó lè túbọ̀ tẹ̀síwájú.
A máa wá ìyá wa.
Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ rí ọwọ́ yín lórí Facebook African Portals. Mo fẹ́ rí ọwọ́ yín. Mo fẹ́ kẹ́ polówó Prayer City ní ojú òpó yìí, Prayer City for All Nations. Gbogbo àwọn èèyàn tó ń gbọ́ mi káàkiri àgbáláyé, ẹ máa bọ̀ ní Prayer City for All Nations. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa ni, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wáṣẹ́ ni, níbi tí àdúrà ti ń gbà rèé, ẹ máa bọ̀ ní ojú òpó ètò yìí, kẹ́ wá sí ibẹ̀. Màá fi àsìkò yìí fún yín ní aago wọn fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ mọ aago Prayer City. Ẹ máa pè síbẹ̀, ẹ bá fẹ́ gbàdúrà ni àbí nǹkan wà kan tó ń ru yín lójú, ẹ máa pè sójú òpó ètò yìí, 0847877314. Ẹ máa pè, ẹ máa pè Pásítọ̀ Akínjídé Akíntọ́lá. Kí ni ohun tó ń bà yín lọ́kàn jẹ́? Kí ni ohun tí ẹ lè sọ fún ará ilé yín ni àbí ọ̀rẹ́ tó súnmọ́ yín ni tí ẹ lè bẹ́ẹ̀ nìkankan sọ? Bí ẹ ti ń sọ fún Ọlọ́run alágbára tó yẹ pé òun ló ń gbani ní àgbàtàn, bákan náà ẹ tún máa pe Pásítọ̀ Akínjídé Akíntọ́lá for Prayer for All City. Kí ẹ tó máa lọ, Pásítọ̀ Akíntọ́lá, mo fẹ́ kí ẹ fi àsìkò yìí gba àdúrà ráńpẹ́ fún wa nílé iṣẹ́ The African Portals.
African Portal ò ní bàjẹ́, ó máa máa dàgbà.
Àmín.
Igi àràbà ni kò sẹ́ni tó lè wò ó.
Àmín, àmín.
Ó ti gòkè àgbà, kò ní ṣubú, káràkátà lè tò ní wálẹ̀.
Àmín láṣẹ Èdùmàrè.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá, nínú ìwé Bíbélì tí a ń kà tó yé wa dáadáa, ó ní oore láti máa fi ọpẹ́ fún Olúwa. Ẹni ní ọjọ́ Ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni tó ṣíwájú nínú oṣù kẹwàá. Kí ni ẹ ní fún àwọn ènìyàn? Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ènìyàn tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òun mọpẹ́ dú. Bákan náà, alààyè òun ni á sì máa yin Ọlọ́run lógo.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn wa?
Alààyè nìkan náà ní òye Ọlọ́run. Gbogbo ẹni tó ń gbẹ́tò káràkátà. Ẹjẹ́ àjọyọ̀ Ọlọ́run tó dá wa sí. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti ṣù fáwọn. Àwọn àláyé ìborí ọ̀fẹ́ la rí gbà, kó ti bá dájọ́ lẹ́gbẹ̀ẹ́ wa lọ. Tó ti bá pandemic lọ. Àánú la rí gbà. Tọ́lọ́ tó ní ká náà tó lè gbè nínú lórí ètò káràkátà ní àkókò yìí. Àánú Ọlọ́run, ẹjẹ́ àjọ máa yọ lọ.
Ẹ ṣeun.
Tá a bá ṣe wà, ẹjẹ́ á máa yọ lọ.
Ẹ ṣeun bàbá mi, orí ọpẹ́ kò ní tán ní ẹnu wa. Ẹ ṣé gan ni. Káràkátà lètò, ètò ní Káràkátà.
Ètò ní káràkátà. Ẹ ṣé, ẹ bá wa kó lóòtú Olùsàdáre o.
Màá máa jíṣẹ́ yín fún ọ̀gá mi. Ẹ ṣé gan ni bàbá, kò ní bàjẹ́ fún yín.
Ẹ kú àṣeyọrí bẹ́ẹ̀ni tó kọjá o.
Ẹ ṣé gan ni, bó tilẹ̀ jẹ́ pé mi ò rí ọwọ́ yín, Pásítọ̀ Akínsọ́lá, mi ò rọ́wọ́ yín, mi ò rí cake yín, mi ò rí gift yín o.
Ẹ máa rí cake wa, special la máa ṣe fún yín, Prayer City.
Kò sí wàhálà sà. Ẹ ṣé gan ni bàbá, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà wa. Ṣé ń gbádùn ètò yìí sà?
Yes ma. Yes.
Bẹ́ẹ̀ ni, káràkátà ni ètò bàbá ètò ni láti Prayer City for All Nations ni wọ́n ti pè wá yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ ohun tá à ń ṣe lójú òpó ètò yìí, ẹ máa bọ̀, ẹ wá gbé iṣẹ́ yín ní àrògẹ, ẹ wá polówó ọjà yín, ẹ wá polówó ọjà. Lockdown, lockdown ni à ń tẹnumọ́, lockdown ti lọ. Fún àǹfààní àwọn èèyàn tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn tó ti wà ní lockdown, ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín lójú òpó ètò yìí. Ẹ ká máa gbádùn ètò yìí lọ pẹ̀lú Fẹ́mi Solar, àwọn la pè lójú òpó ètò yìí ní òní. Gbogbo ọkàn tí ò mọ ọpẹ́ dú, tí wọn ò mọ oore ní ọwọ́ Ọlọ́run, ẹ máa bọ̀, ẹ ká fi orin ọpẹ́ ká fi yin Ọlọ́run lógo.
Ìràwọ̀ ń jọba, òòrùn ń ṣiṣẹ́ tirẹ̀. Nígbà ìràwọ̀ kan lòṣùpá, òòrùn kankan ló ń ṣiṣẹ́ ìyanu. Òṣùpá tọ́nà ìfẹ́ fọmọ aráyé, àwọn ìràwọ̀ tọ́nà ẹ̀yẹ. Òòrùn tọ́nà agbára. Ẹni òrùn mú kọrin ìfẹ́ sọ́ba mímọ́. Òòrùn kọrin ẹ̀yẹ sóní sórí ẹ̀yẹ tún kọrin agbára. Ẹ jẹ́ ká kọrin ìfẹ́ sọ́ba mímọ́. Ẹ jẹ́ ká kọrin ẹ̀yẹ sóní mọ́rẹ́. Ká tún wá kọrin agbára.
All right now.
Tẹ̀yẹ́tẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni, orin láti máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ yìn, ẹ jẹ́ ká jọ gbé Ọlọ́run ní arugẹ torí pé òun ni ọba tí ó tó fi ọpẹ́ fún. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run owú ni Ọlọ́run tí à ń sìn. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run ní gbogbo ìgbà. Tá a bá ti ń jí ní òwúrọ̀, ká máa ní Olúwa ó ṣeun, ọba àwọn ọba ó ṣé, ó tún fún wa ní oore ọ̀fẹ́ láti tún jí sí òwúrọ̀ tòní, torí ọ̀pọ̀lọpọ̀ la jọ sùn ní àná tí wọn ò sí ní ayé mọ́. Bẹ́ẹ̀ ni, tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn á paradà ni. Bọ́jọ́ bá yọ, á kárí ayé. Tí òòrùn bá ràn, gbogbo ojú ni yóò rí. Tap TV ni a wà. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe, àjọṣe wa ni kò ní dí ìbàjẹ́. Ẹ wá polówó ọjà yín, ẹ wá sọ ohun tí ẹ ń tà fún àwọn ènìyàn, ká jọ ṣe, ká jọ gbé ètò wa yìí ní arugẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nínú ilé tí wọ́n ń ronú. Ẹ pa ìrònú tì, ẹ fi stress sí ẹ̀gbẹ́ kan. Ẹ jẹ́ ká jọ ṣe, àjọṣe wa ni kò ní dí ìbàjẹ́. Fún àǹfààní àwọn èèyàn tí wọ́n mọ ìdí ẹ̀ pàtó tí a fi wà ní ojú òpó ètò yìí, pàápàá jùlọ ẹ̀yin olórin nílẹ̀ South Africa, ẹ máa bọ̀ kẹ́ wá polówó orin tí ẹ̀ ń ṣe fún àwọn ènìyàn kan bá yín gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bá da òwò pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀, ẹ ká jọ ṣe, àjọṣe wa ni kò ní bàjẹ́. Ẹ ká sáré ya ilé ìtajà yìí ní Kimberley, ní Curry Street ní àwọn wà. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà wọn.
Oh yes, another turnaround in Noradin Ear Beauty Salon. Now at your doorstep, the only place you can make your beauty becomes a positive topic for your Brazilian hair, Peruvian hair, 100% human hair, big braids, loose braid, pedicure and manicure. Contact us at number 20 Curry Street, Kimberley, South Africa. Call or WhatsApp +27 84 915 4880. Nora D Ear Beauty Salon, a place you can always trust for your beauty.
Go tell your papa, say na me dey come for you. Iyo gogo, iyo gogo. Kaije na nke bishop na ego adigo. Iyo gogo, iyo gogo.
Bẹ́ẹ̀ ni, Noradi Hair Beauty Salon, Kimberley ni àwọn wà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣerun, pàápàá jùlọ àwa tí a ti ń wọlé iléèwé báyìí, a ti ń wọlé iṣẹ́ padà, lockdown ti kásẹ̀ nílé, ẹ lọ ṣerun ní Noradi Hair Beauty Salon. Gbogbo ẹ̀yin tí irun yín ti tí mọ́lé, ẹ fẹ́ ra Brazilian hair ni, ẹ fẹ́ fọṣẹ sírun yín ni, ẹ fẹ́ gẹrun yín ni, ẹ fẹ́ ṣerun fún àwọn ọmọ yín ni, ẹ máa lọ sí Noradi Hair Beauty Salon, ẹ lọ bá wọn da òwò pọ̀. A lè fi ògùn wọn gbá ara àwọn iléeṣẹ́ tó ṣe olùgbọ̀wọ́ iṣẹ́ káràkátà rẹ̀. Ẹ máa bá wọn lọ, ẹ máa bá wọn da òwò pọ̀, ẹ máa lọ sí Noradi Hair Beauty Salon. Gbogbo ẹ̀yin tí irun yín ti tí sílé, pàápàá jùlọ ẹ ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ okòòwò ṣíṣe, yálà ẹ fẹ́ máa ta Brazilian ni, ẹ fẹ́ máa ṣiṣẹ́ irun ni, ẹ máa lọ sí Noradi Hair Beauty Salon ní ẹ mú owó kékeré lọ síbẹ̀, ẹ lọ bá wọn da òwò pọ̀. Láṣẹ Èdùmàrè, àní rí ìbànújẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ibi tí ẹ ti gbé mówó, tí ẹ ti gbé gbọ́ ètò yìí, ìbàjẹ́ ayé kan kò ní wọ ọjà yín. Ẹ máa bọ̀ wá sí Tap TV, ẹ wá polówó ọjà yín. Bí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin nílẹ̀ South Africa, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ àdáni, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ káràkátà yìí, kẹ́ wá polówó ọjà yín. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti dojúrú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ ohun tó fẹ́ yà sí torí coronavirus tó ti gba òde kan. Coronavirus dẹ̀ ti lọ báyìí, ẹ máa bọ̀ nílé iṣẹ́ yìí, kẹ́ wá polówó ọjà yín. Ẹ káàsán, ìrọ̀lẹ́ o, ẹ kú ìyálẹ̀ tábúlẹ̀ tí ń pè wá o. Hello, hello, ẹ káàsán o. Ojú òpó wọn yẹn ti re fété, wọ́n ń gbìyànjú láti pè wá wọlé láti bá wa sọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ káràkátà, ẹ má yẹ kó sú yín, ẹ máa pè sójú òpó ètò yìí lónìí. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọba àwọn ọba tó fún wa ní orí ọ̀fẹ́ láti tún wà lójú òpó ètò yìí ní òní. Ẹ ká sáré lọ sílé ìtajà yìí. Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ìyálẹ̀ta, ọbọlẹ́ tí ń pè wá o. Ẹ káàsán o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Yes ma, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú afẹ́rẹ́ yìí o. Ibo lẹ ti ń pè wá, kí lórúkọ yín mà o?
Ẹ rọra mà.
Yes ma.
Orúkọ mi ni Ganiat Afọláṣadé tí gbogbo èèyàn mọ̀ sí Gallant.
Ó lágbára, Gallant màmá, kí ló ń ṣẹlẹ̀ gángan?
Happiness ma, ẹ rọra mà, gbádùn ètò yìí o.
Ah, ẹ ṣé gan ni ìyá mi. Mo ní.
Lórí èrò káràkátà.
Yes ma, ibo gan lẹ ti ń pè wá mà?
Ní ìlú Polokwane ni mà.
Polokwane lẹ ti ń pè wá, ẹ ṣeun ìyá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ jọ̀ọ́, ṣé wo lẹ̀yin ń ṣe ní Polokwane mà?
Yá, iṣẹ́ irun ṣíṣe ni àti orin kíkọ ni mà.
Orin lẹ ń kọ?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ǹjẹ́ lè fún wa ní ìṣẹ́jú 2 péré láti ẹ̀ ti kọ orin díẹ̀ fún wa nínú orin tí ẹ̀ ń kọ? Hello?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, mò ń gbọ́hùn yín o. Àwọn èèyàn ń gbọ́ wa káàkiri àgbáláyé o. Mo fẹ́ kẹ́ forin kì wá ní iléeṣẹ́ African Portal Cinema. Mo fẹ́ gbóhùn yín.
Sálù alánàbí ìkẹrí, sálálàwù alẹ́ wa sálà, kábíyèsí rẹ̀ ìwọ lọ, kábíyèsí rẹ̀ ìwọ lọ, tó tó orúkọ rẹ̀ ìwọ lọ, tó tó orúkọ rẹ̀ ìwọ lọ. Ọba tẹ́mi ò rí tí wọn ò rí rí. Ọba tẹ́mi ò rí tí wọn ò rí tó ń jẹ́ Aláwù. Kábíyèsí rẹ̀ ìwọ lọ. Ẹ̀rí jíjà lọ́tún lósì, àrùn jà lọ́tún lósì, kòkò wá kò kán ìran wa. Àdúpẹ́ lọ́wọ́ Aláwù, ó dàkún bó ṣọ̀ wá délé.
Ẹ ṣeun ìyá mi, ohùn yín yẹn dùn kódà, ohùn yín yẹn ó dùn gidi ni.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun ìyá mi, kí ẹ tó máa lọ lẹ́ẹ̀kan, ẹ má bínú, mo fẹ́ kẹ́ tún dárúkọ yín fún àwọn èèyàn ní kó tún gbọ́ orúkọ yín lẹ́ẹ̀kan sí kẹ́ tó máa lọ.
Orúkọ mi ni Ganiat Owólabí Afọláṣadé aka Gallant.
Ó dáa, ìyá mi.
Mọ̀ sí Gallant.
Ǹjẹ́ ẹ ti ṣe orin kankan jáde rí mà?
Bẹ́ẹ̀ ni mà, Ọlọ́run mo dúpẹ́.
Ọlọ́run
Ó ní mo ṣe kọ wípé bẹ́ẹ̀ ni mo ní mo mọ́pẹ́ mi wá o, àlà mo mọ́pẹ́ mi wá. Bí mi ò bá lè dúpẹ́, mo yá bùtùlù aláìmoore, aláìmoore. Ẹnu ọpẹ́ mi má ṣe jẹ́ ọ̀kan, mo mọ́pẹ́ mi wá, àlà tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Èló ni mo san fáfẹ́fẹ́ tí mo fi ń mí? Èló ni mo san fojú tí mo fi ríran? Mo gbápá mi ó ṣe é gbé Ọlọ́run ni. Mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé Ọlọ́run ni. Alihamdulilayi ọpẹ́ yẹmí. Alihamdulilayi mo mọ́pẹ́ wá. Alihamdulilayi mo dúpẹ́. Gàníyà ọmọdé ọjọ́ àná rèé. Gàníyà owó làbí. Gàníyà Afọláṣadé. Ṣẹ̀ríṣẹ́ Ọlọ́run láyé.
Abẹ́ẹ̀ríṣẹ́ Ọlọ́run bí.
Ṣẹ̀ríṣẹ́ Ọlọ́run láyé mi. Ẹ̀rí Allah.
Allahu Akbar. Bẹ́ẹ̀ ni, èmi náà gbéṣẹ́ mo gbọ́ lọ́run tóbi láti ara yín torí orin tí ẹ kọ yìí, orin tó tiẹ̀ bá ohun tá à ń ṣe lónìí mu ni pé lónìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ ọpẹ́ dú ní ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Alájà Ganiyat, Alájà Ganiyat ni àwọn èèyàn ń gbọ́ káàkiri yìí lórí ètò káràkátà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kọrin ìṣílé, ẹ fẹ́ kọrin ìyàwó, pàápàá jùlọ ẹ fẹ́ kọrin birthday, ẹ máa kàn sí Alájà Ganiyat nílẹ̀ Polokwane làwọn wà nílùú South Africa níbí. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe ní ayẹyẹ, ẹ máa kàn sí wọn, ẹ máa pè sí orí aago wọn. Alájà Ganiyat Afọláṣadé, òun ni a lè fi ògùn wọn gbárí. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ jíjó ọpẹ́ ni, ẹ máa ra àwo orin wọn yìí, Ọlọ́run mo dúpẹ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, òun lẹ pé àkọlé orin yìí. Ẹ máa pè wọ́n, ẹ máa pè wọ́n sójú òpó ètò aago wọn, kẹ́ máa bá wọn sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, eléyìí ò ní jẹ́ àṣemọ̀ fún yín. Ọlọ́run á túbọ̀ polongo yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Ẹ kì í fún wọn àwọn èèyàn ní aago yín, ẹ máa pè sí ojú òpó aago wọn yìí, 0677749226. Alájà Ganiyat láti Polokwane, ẹ ṣé gan ni, àjọṣe wa kò ní í bàjẹ́. Kẹ́ ẹ tó máa lọ, pé kẹ́ ẹ tún fi orin kékeré kan kẹ́ ẹ fi kí olóòtú ètò yìí. Hello.
Hello, ma.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, bó lẹ ti ń pè wá o?
À ń pè láti Victoria Central ní màá o.
Victoria Central, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà o?
Ìyá Àǹjọ́lá ni mà.
Ìyá Àǹjọ́lá, ẹ ṣé gan kú gbogbogbò wa lójú òpó ètò káràkátà lètò ètò ní bẹ́ẹ̀ ni ètò ní káràkátà. Ǹjẹ́ ẹ ti wà lójú òpó Facebook lẹ́ni mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dà, ṣé ti bá wa ṣe ètò yìí mà?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, á ṣe ń ṣe ẹ̀ lọ́wọ́lọ́wọ́
Ẹ máa ṣe, ẹ máa like ẹ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wo lẹ̀yin ṣe nílẹ̀ South Africa, ìyá mi?
Aránṣọ ni mà.
Ẹ rán aṣọ ni. Ó da, ìgbàlẹ̀ fún wa polówó ọjà yín lórí ètò káràkátà.
Tó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀ mà.
Ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ fún wa polówó ọjà yín. Màámi, kẹ́ ẹ tó máa lọ lónìí, à ń dúpẹ́ ní orí ètò káràkátà fún Ọlọ́run tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti tún wà ní ojú òpó ètò yìí. Ǹjẹ́ kí ni ìmọ̀ràn yín fún àwọn ènìyàn láti lè máa dúpẹ́ fún Ọlọ́run, ká má yẹ kí stress kó pa wá, ká máa rántí wípé Ọlọ́run ló ń fún wa ní oore ọ̀fẹ́ àti grace láti wà láyé? Kí ni àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn mà?
Ah, praise wà very important. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tó ti ṣe fún wa. So àwọn èèyàn lè máa play orin, kọ́ forin thanksgiving sí mọ́tò wọn, nílé wọn, kọ́ máa fi ọpẹ́ fọ́lọ́run, kọ́ máa jó sí ìyẹn lásán gan àti fọgbọ́n fọ́lọ́run nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìyẹn lásán gan ó ti pa stress.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, fún àwọn èèyàn tó ń gbọ́ yín káàkiri àgbáńláyé, ẹni iṣẹ́ ẹrun ni iṣẹ́ aṣọ lẹ́yìn ń ṣe.
Bẹ́ẹ̀ dẹ́ kí n fún àwọn èèyàn ní phone number yín fún àǹfààní àwọn èèyàn tó ń pè káàkiri àgbáńlá ayé tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń gbọ́ arábìnrin tó ń pè láti Pretoria Central. Wọ́n níṣẹ́ aṣọ ni àwọn ń ṣe. Ẹ máa pè wọ́n sórí òpó yìí: 084 589 7430. Anarios Fashion, Pretoria Central ni àwọn wà. Ẹ fẹ́ ránṣọ Zulu ni, ẹ fẹ́ ránṣọ Zimbabwe ni, ẹ fẹ́ ránṣọ Shangani ni, ẹ fẹ́ ránṣọ Nàìjíríà ni, gbogbo aṣọ tẹ bá fẹ́ rán, ẹ máa lọ sí iléeṣẹ́ Anarios Fashion ní Pretoria Central. Ẹ máa mú, ẹ mú pen kẹ́ máa kọ nọ́mbà yìí sílẹ̀: 084 589 7430. Anarios Fashion jẹ́ ń gbádùn ètò yìí bí?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan, à ń gbádùn ètò káràkátà.
Bẹ́ẹ̀ ni, káràkátà lètò, ètò ní
Ètò ní káràkátà.
Ètò ní káràkátà. Ní ẹ̀ ń bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti wá polówó iṣẹ́ aṣọ yín ní ojú òpó ètò yìí. Fún àǹfààní àwọn tí wọ́n ń wò mí káàkiri, aṣọ tí mo wọ̀ sọ́rùn yìí, Anarios Fashion, àwọn náà fún mi fún birthday present mi. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yóò ní jóná. Lágbára Ọlọ́run, ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò. More sufficient grace to your business in Jesus' name. Ẹ ṣé gan ni mà, kò ní bàjẹ́. Ẹ bá wa ṣe ètò yìí, kẹ́ bá wa love ẹ̀. Ẹ ṣé gan ló ń dàbọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ìyá wa kan náà pè wá láti Pretoria Central yìí. Iṣẹ́ aṣọ ni àwọn ń ṣe. Ẹ wá polówó ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò, tẹ́ ń jèrè, gbogbo ẹ̀yin alájàpá, ẹ wá polówó ọjà yín ní orí ètò káràkátà. Ní ètò bàbá ètò ní Tap TV ní àwa wà, Waterkloof ní àwa wà tẹ́tí gbé ń gbọ́ ohùn mi. Ẹ wá polówó ọjà yín. Gbogbo àwọn táwọn wò pé ah, stress, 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 kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wá polówó ọjà yín. Ẹ yẹ káwọn èèyàn mọṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà tó jẹ́ wípé a kàn fi aṣọ bò mọ́lẹ̀ ní táwọn èèyàn mọ ohun tí à ń ṣe. Bẹ́ẹ̀ ni, a lè tan kándù ń sìn ká gbé sí abẹ́ ẹ̀kọ́ ká tún da aṣọ bò, kò sẹ́ni tí ó fẹ́ rí. Ẹ wá polówó ọjà yín, torí tiyín ni àwa fi wà ní ibí. Àwọn oníṣẹ́ méjì ju ká bá yín polówó ọjà yín lọ. Ṣẹ̀kẹ̀rẹ̀ kan kì í bá wọn rèdè ìbànújẹ́. Ẹ ká sáré lọ sílé ìtajà yìí.
The African Portal Radio TV.
There's a man for every woman, a man for every man. I go, I go, they talk, oh. Ibo ni tèmi wà o. Ẹ bá mi wọ́n mọ̀, èmi náà fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni, Ralph Atret Event Planner nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe baby shower yín, ẹ fẹ́ ṣe graduation, ẹ fẹ́ san lòbólà ni, ẹ máa pè sí ilé iṣẹ́ yìí, ẹ bá wọn da òwò pọ̀. Ara àwọn tó ṣe olùgbọ̀wọ́ káràkátà rèé. Ẹ máa pè sí ojú òpó wọn yìí: 073 485 7108. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe baby shower yín, ẹ fẹ́ ṣe surprise birthday fún àwọn olólùfẹ́ yín ni, ẹ máa pè sójú òpó ètò yìí. Bákan náà, a fi àǹfààní yìí kí àwọn best couple of the year, Julius Ọmọláfẹ́, akíwọn àṣewọ́n ní pẹ̀lẹ́. Mo mọ̀ pé báyìí wọ́n máa gbádùn ara wọn àti ìyàwó wọn ní ìlú Soshanguve ni àwọn wà ní Pretoria ní ibi ní ọjọ́ Saturday. Bẹ́ẹ̀ ni gọ́ngọ́ sọ ní country wedding ní Randburg ni wọ́n ti ṣe ìgbéyàwó wọn. A fi àsìkò yìí a kí wọn pé lágbára Ọlọ́run, èṣù ò ní ba ilé wọn jẹ́, èṣù ò ní fi ìbànújẹ́ sínú ayọ̀ wọn, pé láṣẹ Èdùmàrè, bí wọ́n ti ṣe ìgbéyàwó yìí, bọ́n ti ń bí ọkùnrin àbíró, wọ́n máa bí obìnrin àbíyè. Láṣẹ Èdùmàrè, léyìí ò ní í dàrú. A fi àsìkò yìí kí Madam Gracious Ọmọláfẹ́, Gracious 2020. Lágbára Ọlọ́run, ilé wọn ò ní dàrú, ọ̀nà wọn ò ní dí ìbàjẹ́. Àsìkò tí Gracious wọnú ilé Ọmọláfẹ́ yìí, lágbára Ọlọ́run, wọn á mọ̀ sí ayọ̀, wọn á mọ̀ sí adùn. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ káràkátà ní tilé toko, ẹ má yẹ kó sú wa, ẹ má yẹ kó rẹ̀ wá. Mo mọ̀ pé month end ní a ṣì wà, àǹfààní ṣì wà fún yín láti pè sójú òpó ètò yìí ní òní. Ẹ máa pè, ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ẹ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún wà lójú òpó ètò yìí lónìí, torí kò ń ṣe nǹkan tí ó rọrùn. Ẹ ká sáré bọ́ sínú ilé ìtajà yìí.
Káràkátà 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 èrò ọjà o. Polówó.
Kátàkárà sẹ́. Kátàkárà kàjèrè. Olówó ọjà ló kò lè ra jíjẹ o. Lórí ètò káràkátà.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta o. Lórí ètò káràkátà ni a wà ní African Portals. Ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Yes sir. Láti African Portals la ti ń kí yín pé ẹ kú oríire ọjọ́ Saturday lágbára Ọlọ́run, ní àsìkò tí Madam Gracious wọnú ìdílé Ọmọláfẹ́, ọkùnrin àbírò àti obìnrin àbíyè ni. A wá fẹ́ kí ẹ fi àǹfààní yìí kẹ́ fi kí gbogbo àwọn tó wá síbi ìgbéyàwó yìí. Láti African Portals la ti ń pè yín sà.
Ok ma, ẹ ṣé gan ma o, ẹ ṣé gan o, mo really appreciate, mo dẹ̀ really appreciate gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi tó wá síbẹ̀ o. Nǹkan rí la máa bára wa ṣe o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rí nǹkan tó dá bára wa ṣe lẹ́yìn ilé.
Àmín.
Ká rí nǹkan tó dá bára wa ṣe, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ African Portal o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Bàbá, kí ẹ tó máa lọ, a fẹ́ kí ẹ fi kẹ́ ẹ dárúkọ yín fún àwọn etí tó ń gbọ́ yín káàkiri àgbáńláyé, kẹ́ ẹ dárúkọ yín fún àwọn ènìyàn.
Ẹ ṣé ma. Ok, èmi ni JP Ọmọláfẹ́, ọmọ bíbí ìlú Ìṣẹ̀ Èkìtì.
Ó dáa bàbá mi, gbogbo lẹ ti ń pè wá sà?
Mo ń pè yín láti South Africa ní Pretoria bíbáyìí.
South Africa ní Pretoria. Ẹ ṣé gan ni, kò ní bàjẹ́ fún yín sà. Bàbá, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ wo lẹ rí nínú kéèyàn jẹ́ ọkùnrin tó ní aya nílé àti àpọ́n?
Àkẹ́ ọkùnrin tó láya nílé ló dáa o.
Kọkùnrin ní aya nílé ló dáa.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. À ń pè yín láti African Portals láti kí yín pé ẹ kú oríire. Lágbára Ọlọ́run, lé yóò ní dàrú, ọ̀nà yóò dẹ̀ ní dí ìbàjẹ́. Afẹ́kẹ́ wọ orí African Portals lórí Facebook, ẹ bá wa share program yìí, kẹ́ túbọ̀ kí àwọn èèyàn sí pé ẹ fi àǹfààní yìí, ẹ fi ń kí gbogbo àwọn ènìyàn tó wá káàkiri àgbáńlá ayé, torí mo mọ̀ pé party yẹn ní ọjọ́ Saturday gbọ́ngbọ́n kan sí. Àwọn èèyàn wá láti Canada, láti UK, láti America náà tí wá bá yín yọ ayọ̀ ìgbéyàwó yìí. Kẹ́ tún máa lọ, bẹ́ẹ̀ kẹ́ tún fi àsìkò yìí kẹ́ tún fi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn àti láti immigration office ní orí ní head office ní ọ̀hún náà. Ẹ kí àwọn colleagues ìyàwó yín tó wá sí ìyàwó yìí.
Mo kí gbogbo àwọn tó wá sí ìgbéyàwó mi ò, tó jẹ́ kí ìgbéyàwó mi dùn. Mo really kí wọn, mo appreciate gbogbo everybody tó wá o. Mo dẹ̀ tún kí àwọn tó ń bá ìyàwó mi ṣiṣẹ́ papọ̀ tó jẹ́ immigration náà ní South Africa, mo kí wọn o. Mo really appreciate o, inú mi dùn gan wọ́n ṣe wá torí wọ́n mọ́jọ́ yẹn dùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan-an ni sà. Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ wo lẹ rí nínú kéèyàn fẹ́ obìnrin ìlú yìí àti obìnrin Nàìjíríà?
Ẹ kò, mi ò rò pé ìyàtọ̀ kan wà bẹ́ẹ̀ lọ títí tí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé téèyàn bá Ọlọ́run bá ti gbéyàn pàdé obìnrin bí ìyá ẹ̀ dẹ́n, inú ẹ̀ dùn. Ó jẹ́ South Africa, ó jẹ́ oríṣiríṣi ìlú téèyàn ti lè níyàwó. Obìnrin tó dáa ló má tà, kó ṣe about tradition àbí ibi téèyàn ti wá.
Ó dáa, ẹ ṣé gan ni bàbá mi. Kí ni ìmọ̀ràn yín fún àwọn tó jẹ́ ọ̀dọ́ nínú ìlú yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó wà ní ìlú South Africa, pàápàá jùlọ ọ̀dọ́ Nàìjíríà, ọ̀n ronú pé àwọn fẹ́ ní ìyàwó sílé. Mo fẹ́ kẹ́ gbà wọ́n ní ìmọ̀ràn kẹ́ tó máa lọ sà.
Ìmọ̀ràn tí màá gbà wọ́n náà ni pé tókùnrin bá níyàwó, ìgbésí ayé ẹ̀ máa ń yàtọ̀, because ó máa láwọn kankan tó máa rò nígbà kankan. So ìgbésí ayé ẹ̀ máa yàtọ̀ sí ìgbà tó single tó ń kọ̀rẹ́ kiri. So àwọn kankan tó máa gbé ṣe ní láìpẹ́ tó máa yàtọ̀ sí ìgbà tó single. Òun ni mo ṣe lè advice pé at least téèyàn bá jọ́kùnrin, ó yẹ kó níyàwó sílé.
Ó dáa bàbá mi, kí ẹ tó, ẹ má bínú pé ìbéèrè mi pọ̀ fún yín, ẹ má bínú torí mo mọ̀ pé gbajúmọ̀ èèyàn ní yín, òun ló jẹ́ ká kí yín lórí the African Portals yìí. Ẹ má bínú kí ẹ tó máa lọ. Mo fẹ́ kẹ́ ẹ fi ẹsẹ̀ kan dé Ìsàn Èkìtì, kẹ́ kí wọn sílé náà bákan náà.
Àwọn kí àwọn tèmi nílùú mi o, ara òyìnkùn ará Èkìtì, mo kí yín o. Mẹ́gbàgbé ilé náà wọ́n mọ inú rẹ̀ mẹ́yà lélẹ̀ mo gbà o.
Ẹ Ẹ ṣé gan ni bàbá mi. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé mo fẹ́ kẹ́ bọ́ sórí African Portals ní orí Facebook, the African Portals. Mo fẹ́ kẹ́ lọ share program yìí. Bákan náà, máa fẹ́ kẹ́ túbọ̀ máa pè wá lórí ètò yìí torí àjọṣe wa ni kò ní bàjẹ́. Ó ní ètò kan tá a ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ lórí ètò ìgbéyàwó. Mo fẹ́ kó jẹ́ pé ẹ máa bá wa ṣe olùgbọ̀wọ́ ètò yìí torí pé nínú bí ó ti le tó nínú ọdún yìí after pandemic, ẹ̀yin ni ìgbéyàwó àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ nílùú Pretoria ní South Africa. Mo wá fẹ́ fi àǹfààní yìí, mo fi ń pè yín pé kí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa ni kò ní bàjẹ́. Kẹ́ bá wa ṣe olùgbọ̀wọ́ ètò ìgbéyàwó yìí. Tó bá ti tó àsìkò láti bẹ̀rẹ̀ program yìí, a máa pè yín sí ojú òpó aago yín. Ẹ ṣé gan ni bàbá, kò ní bàjẹ́ fún yín. Kẹ́ tó máa lọ lẹ́ẹ̀kan sí, mo fẹ́ kẹ́ kíra yín ní èdè ìlú yín, kẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ Èkìtì, Èkìtì kété òun ni ẹ ti wá.
Èmi lọ́mọ apá mọ́ fẹ́ ṣàgbáyọ̀ ọkùnrin lẹ́sọ̀rọ̀ lè jìbì ọmọ lẹ́sọ̀rọ̀ táwọn bàrà kan máa ń yọ̀rẹ̀ mọ́ síjọ ní ògún ọmọ àtẹ̀rọ mọ́tò rẹ̀. Èmi lọ́mọ aṣojú kékeré kọ́ bá dọ̀bálẹ̀ kọ́ bá lulẹ̀ mi.
Ẹ ṣé gan ni bàbá. So ṣé wàá ní kíra yín ní ìtì South Africa ní sà, torí wọn pọ́n sí fún yín lórúkọ nínú ilẹ̀ South Africa náà.
Àmì ògbédè òyìnbó ni mo sọ bí o.
Ẹ ṣé gan ni bàbá. Ẹ bá wa share program yìí sà, ẹ bá wa wọlé sí the African Portals, ẹ bá wa share program, ẹ bá wa love ẹ, ẹ subscribe. Àwa lórí YouTube, àwa lórí Instagram. Bẹ́ẹ̀ ni àwa wà níbí báyìí fún àṣà, fún ìgbélékè àṣà àti èdè ilẹ̀ Yorùbá wa ni kò ní bàjẹ́ fún wa. Ọmọ Oòduà kan náà ni gbogbo wa. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní bàjẹ́. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé.
Ilé yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bẹ́ẹ̀ ni African Portals, ohun tí àwa wà ní ibí báyìí fún rèé. Ẹ ṣé gan ni, àjọṣe wa kò ní dí ìbàjẹ́. Tí Boss J Promotion, mo ti rí ọwọ́ yín lójú òpó ètò yìí. Ẹni ohun tó dáa láti máa dúpẹ́ fún Ọlọ́run. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ káràkátà, ẹ má yẹ kó sú yín, ẹ má yẹ kó rẹ̀, ẹ má yẹ kí stress South Africa kó gba ayọ̀ ní ọwọ́ wa, ẹ má yẹ kí stress South Africa kó dá àìsàn sí wa ní ara. Ẹ jẹ́ ká máa múnú ara wa dùn. Ohun tí à ń ṣe yìí náà àfi múnú ara wa dùn ni. Ẹ jẹ́ ká lọ ṣe, àjọṣe wa kò ní bàjẹ́. Ẹ máa bọ̀, ẹ wá polówó ọjà yín, gbogbo ọjà tó ti liquidate sí ilé tí lockdown tó ti gba ọjà, tó ti gba ọrọ̀ ajé wa ní ọwọ́ wa. Ẹ máa bọ̀ wá sí ojú èpò ètò káràkátà. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tún mọ́tò ṣe, ẹ̀yin mẹkáníìkì ni, ẹ̀yin alápatà ni, ẹ̀yin kọ́lékọ́lé ni, ẹ̀yin tẹ̀ ń ta góòdù ni, ẹ̀yin tẹ̀ ń ta oúnjẹ Nigerians ni, ẹ̀yin gbogbo ẹ̀yin níjọ níjọ ni, ẹ̀yin mùsùlùmí South Africa ni, ẹ wá polongo Ọlọ́run. Ẹ má kàn dojúmọ́lé, ẹ máa bọ̀ wá sí orí ètò káràkátà yìí. Ẹ wo bàbá mi ẹ̀kan tí mo gbé orin wọn wọlé yẹn, ẹ bọ́ ṣe ń kí tán kí Ṣàngó, bọ́ ṣe ń kí yẹn, ló tilẹ̀ pé mi ò mọ Ṣàngó kì, àmọ́ mo mọ̀ wípé wọ́n ṣe ń kí Ọlọ́run tí wọ́n sìn yẹn náà, wọn tó bá nígbàgbọ́ nínú ẹ̀ ní wọn ò ní máa kì í síta. Àwa tá à ń ṣe ẹ̀sìn mùsùlùmí, ẹ máa bọ̀, ẹ ká wá gbé Ọlọ́run wa ní arugẹ. Àwa tá à ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ máa bọ̀ lójú òpó The African Portals, ẹ wá polongo ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn kí wọ́n gbọ́. African Portals ni àwa wá, ẹyẹ méjì kan kì í jẹ́ àṣà. Òkè gàgàrà ní iléeṣẹ́ yìí tí kò lè dí ìbàjẹ́. Ẹ máa bọ̀ ní orí ètò káràkátà yìí, àjọṣe wa ni kò ní dí ìbàjẹ́. Ṣe ló ń ṣe mí bíi kí a má tí ì lọ ohun ní ká jọrọ pọ́ lẹ́nu, àmọ́ òfà ọ̀nà fún òun ni ò ní gbà. Bákan náà, kí n tó máa lọ, fún àǹfààní àwọn èèyàn tí wọ́n mọ orúkọ mi, orúkọ mi ni Ìyáàfin Abíọ́dún Latifat aya Ọ̀jẹ́yọmí. Èmi lọmọ oníyòó mẹbi ọmọ ẹni ìjà ọba tí pẹrẹ ní ọkùnrin. Ẹ máa gbádùn ètò wa lọ. Ẹ ká tún jọ pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní aago 4 sí aago 5 ìrọ̀lẹ́. Ẹ jẹ́ ká jọ ṣe, àjọṣe wa ni kò ní bàjẹ́. Nígbà tá a máa wọlé lẹ́ẹ̀kan, orin ọpẹ́ òun ni a fi bẹ̀rẹ̀. Ká tó máa lọ náà, orin ọpẹ́ náà la tún máa fi parí ẹ̀, nítorí pé a ní ìgbàgbọ́ pé Ọlọ́run òun ni ọba tí ó tó sìn, òun ló fún wa ní oore ọ̀fẹ́ láti tún wà láàyè ká wà ní ààyè ara wa. Fẹ́mi Sólà òun la pè lórí ètò yìí lónìí.